Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yan ní lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Nàìjíríà, giant of Africa, hey. Ṣé ẹ ti di bẹ́ẹ̀? Ẹ mọ̀ pé wọ́n sọ pé Nàìjíríà, giant of Africa, ṣùgbọ́n nísìnyí, ah ah, ǹjẹ́ ẹ ti gbọ́ tuntun? Wọ́n ti sọ Nàìjíríà dá láìlágbára o. Alágbára Nàìjíríà ti wá dọ̀lẹ pátápátá pátápátá, débi pé wọn ò rọ́wọ́ gbé. Ah, ṣe rí President Burkina Faso, ó dàbí pé ó dìídì kọjú sí Nàìjíríà, dìídì kọjú sààrẹ Nàìjíríà láti bà tiwọn jẹ́ ni. Ìjẹ́ ẹ ti gbọ́? Captain Ibrahim Traore ni o. Ó ti fi ojú bàbá Tinubu gbólẹ̀. Ah, mo fẹ́ lè sọ pé ó ti useless ààrẹ bàbá Tinubu. Ó ti sọ Nàìjíríà president, ó ti sọ wọ́n di nothing pẹ̀lú àwọn nǹkan mèremère tó ti gbé ṣe. Ó ti wá jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó wá jámọ́ kankan mọ́. Ah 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 ah, ayé o! Àwa dẹ̀kẹ̀ la máa pera wa ní giant of Africa. Giant, ó ti rẹ giant o. Wọ́n ti take over giant báyìí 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 o. Bẹ́ẹ̀ ni, wọ́n ti take over giant. Bó ṣe wá wà yìí, pẹ̀lú bó ṣe jẹ́ military tó, ó sì tún perform as president, tó dẹ̀ jẹ́ wípé kò ní error. Bó ṣe jẹ́ military president kò, ah, ẹ wo Ibrahim Traore, ẹ respect ẹ. Àní mo sọ lẹ́ẹ̀kan, mo ti sọ tẹ́lẹ̀ rí, ṣeré áńgẹ́lì tẹ́ ń ju ọmọ ẹ̀yẹ áńgẹ́lì tó jù mí wá sí Nàìjíríà, ah, kò sígbà tá à ní padà jọ jókòó tá a máa jọ ní dialogue o. Wàá sọ ìdí tó fi jù mí wá sí Nàìjíríà. Yes now, ẹ̀yin náà wò, ẹ wo nǹkan tí Ibrahim Traore ṣe pẹ̀lú bó ṣe jẹ́ military president tó, kí lè mọ̀ wípé pẹ̀lú bó ṣe jẹ́ military tó, ó sì ń gbé ojúṣe ẹ̀ ṣe, ó ń ṣe nǹkan ẹ̀ lójú méjèèjì. Ṣé mọ̀ pé gbogbo believe àwọn èèyàn ní pé gbogbo nǹkan military kókókókókókókó ní irọ́. Àwa tá a wá pera wa ní democracy for the people and for the people and to the people, gbogbo ẹ̀ people people, gbogbo ẹ̀ náà òfútù fẹ̀ tẹ̀ ní lámbà àṣà tí ò ní kọ́ nínú gbogbo ẹ̀. Ó ti wá yẹ̀yẹ́ bàbá Tinubu débi wípé bàbá Tinubu kò wá giant mọ́. Gbogbo giant of Africa wa, ọwọ́ wa ti bọ́ o, ọwọ́ wa ti wálẹ̀, a ò lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ẹ tún wá wo, ẹ wo, ẹ wo, ẹ wo àrà tí president Burkina Faso ṣe. Ah, ó ń dára. Ṣé ẹ rí, ó farabalẹ̀ tọ́jú àwọn ọmọ Burkina Faso. Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ọ̀dọ́ ló sọ pé òun máa fún ní 100,000 ní as salary, tó jẹ́ pé àwọn student ni o, tó jẹ́ pé wọ́n sì ń ka ìwé lọ́wọ́, àwọn ọmọ yunifásitì náà? Ẹ tún wá gbọ́ nǹkan àrà tó tún wá dá, ó tún gbé nǹkan rere ṣe fáwọn civil servant. Ẹ wo, ó increase salary àwọn civil servant by 50%, as in, ah, as in by 50%. Ìyẹn ní kọ́kọ́. Ó tún wá increase airline ní Burkina Faso, ó tún ti gbé lọ síwájú, ó tún ti increase, ó tún ti improve airline Burkina Faso. Ó ti jẹ́ kí ó tún yàtọ̀, ó tún ti fi ọwọ́ gidi, ó tún ti fi ṣe é. Ẹ jọ̀ọ́, èwo ni president yìí ṣe? Ibrahim Traore ó ti tú àṣírí, ó ti jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn olórí tẹ́ ẹ pè lólórí, ìkà ló pọ̀ jù nínú wọn, ọ̀jẹ̀lú ọ̀jẹ̀gídíjẹgúdújẹrá, ìka ènìyàn. Iṣẹ́ rí nǹkan tó jẹ́ pé tó yẹ kó tó jẹ́ kí wọ́n fi tú ìlú ṣe, nǹkan tó yẹ pé ó yẹ kí ìlú jẹ àǹfààní ẹ̀. Ẹ wò ó, ó ti tú àṣírí gbogbo àwọn ọ̀jẹ̀lú, àṣírí wọn ló tú yẹ, nítorí ó jẹ́ ká mọ̀ wípé ṣe láwọn owó kọ̀ọ̀kan tó jẹ́ pé àwọn owó tó jẹ́ pé ìlú lé yẹ kó ná, tó ti pa sí àpò ara wọn, tó bá jẹ́ wípé ìlú ò lè jàǹfààní ẹ̀, àbí ó ti tú àṣírí wọn, torí gbogbo owó ó wà straight forward pẹ̀lú nǹkan ẹ̀, débi pé ẹ wò ó ní, ẹ wò, kákú lọ́mọdé kò jẹ́ ni ó sàn ju àkúṣe rádaràdà lágbà lọ. Tó túmọ̀ sí wípé ìkíni pàtó ọdún 8, ọdún 12, ọdún eléyìí tó ju sórí ipò, tó jẹ́ pé o ò rí nǹkan ẹyọ kan gbéṣe fún lu ẹ̀. Ah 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 ah, ẹ wo, Yorùbá sọ pé ká má fọmọ wọ́mọ, ká má bàa lu nǹkan pa. Ẹ wo ibi tó ti yẹ̀yẹ́ bàbá Tinubu o. No be me talk am o, don't come for me. Ẹ wo ibi tó ti yẹ̀yẹ́ bàbá o, tó ti yẹ̀yẹ́ president Nàìjíríà o. Òun Ibrahim Traore yìí náà, ọdún 2 lòún sì lò lórí ipò náà. Ọdún 2 ni Ibrahim Traore náà lò lórí ipò.
Ẹ wo nǹkan ribiribiribiribi bí ó ṣe jẹ́ pé Nàìjíríà làwà, a lè ka bí márùn-ún lára àwọn nǹkan tó jẹ́ pé a lè sọ pé ó ti ṣe fúlùú ẹ̀. Àwọn nǹkan mi tó tún wà pé a lè má tún rí tó ti ṣe fúlùú ẹ̀ o. Ẹ wá wo bàbá wa náà tó jẹ́ pé àwọn náà ti lo ọdún mé tó tún ti lé. Ẹ jọ, kí ni wọ́n fi dà? Bẹ́ẹ̀ ni, kí ni Dáúdà wọ́n fi dà? Bẹ́ẹ̀ tó yẹ láyé sọ ṣẹ́rí, just 2 years, ó manufacture a lot of things fún ìlú ẹ̀. Ara ẹ̀ ni ó manufacture ọṣẹ, ó manufacture tomato, detergent gidi, ó manufacture ẹ̀ débi pé oúnjẹ ó fi rọ̀ wọ́n lọ́rùn, débi pé now ó tún ti gbé débi airline, ó ti gbé débi airline, tó túmọ̀ sí wípé ṣẹ́rí pẹ̀lú tó tún ṣe síbẹ̀ yẹn, ẹ má jẹ́ tàn yín, kò sáyè fún assassin anyhow láti wọlé, kò sáyè fún pé ìjọba kan, àwọn kan gbẹ̀yìn wọlé, wọ́n gbẹ̀yìn wọlé, kò sáyè fún wọn. Ó rí wípé òun ṣe nǹkan tó improve fún odidi ìlú yẹn, ó rí pé òun ṣe nǹkan tó improve fún odidi ìlú yẹn. Ẹjọ́ ìbéèrè tèmi ni wípé èwo ni bàbá tiyín ẹgbẹ́ kìíní ìwá, èwo lórí ṣe fún ìlú, èwo lẹgbẹ́ kìíní ìwá rí ṣe fún ìlú? Torí ẹ wo gbogbo ọmọ Yorùbá, a ní láti àwọn olórí wa ní láti wo, ká sọ pé kọ́ wo bí Traoré ṣe live ìlú yìí. Gbogbo ọmọ Yorùbá, ẹja kàtẹ́jú sàwọn èèyàn, ẹja gbọ́n táwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kọ́ èmi o, ọmọ Nàìjíríà gan ti ń ronú àti travel lọ sí Burkina Faso báyìí níbi tá a tiẹ̀ bá dé yìí. Bẹ́ẹ̀ ni o, kódà tí visa Burkina Faso bá ti lè jáde, ẹ pè mí, èmi gan lọ Burkina. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú gbogbo bí nǹkan ṣe ń lọ yìí, tí visa ẹ bá ti lè jáde, ẹ jẹ́ ká máa gba Burkina lọ o. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kóyè wa o, ó ní ọmọ Nàìjíríà lòun o, but President Traoré is the best president all over in Africa. Ó shock mi ṣe rí pé ọmọ Nàìjíríà gan gbà pé Traoré is the best president all over. Ẹ jọ, kí la fi wá dà? Àwa tá a jẹ́ kínní, kí la ti dà? Àwa tá a jẹ́ giant, a ò já kankan. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi pé níbo ni ọpọlọ ilé yìí wà? Ẹ máa wò pẹ̀lú bó ṣe jẹ́ military tó, ó wà able láti control ìlú ẹ̀, tó dẹ̀ jẹ́ wípé ó wà successful. Ẹ wọ ẹ̀yà mi, bàbá mi, láti sọ fún yín pé ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká pín. Yorùbá Nation ló lè ṣe òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Ah, bẹ́ẹ̀ nìkan ti jẹ́ kó yé mi o, ó ní it's like Baba Tinubu is the weapon against Nigeria. Ẹ ìyá mi, bàbá mi, ẹ bá mi bò, ẹ bò kó lọ fà. Ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ ó yé àwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ. Ni mo fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá láò ní dé, òun láò ní dé bá o. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.